Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin tèmi. A kú bójú ọjọ́ ṣe rí, àdẹ̀kú afẹ́rẹ́ yìí ládùúgbò tí wàá ń bí a bá wa lára mu. Lórí ọ̀rọ̀ Ṣẹ́gun Ògúngbè àti Wùnmí, ẹ jẹ́ ká sáré ṣe analysis kékeré kan. Òwe Yorùbá kan ló sọ pé bá a ti rìn làákò ni. Lákọ̀ọ́kọ́, tó bá jẹ́ èmi ni Brother Ṣẹ́gun Ògúngbè, níjọ́ míì, torí ẹ ti ṣe mistake eléyìí tó lọ yìí, níjọ́ míì tẹ́ ẹ bá ń lọ sí party ex yẹn, kò sírú aṣọ tó lè wù kán mú bẹ̀, ẹ má lọ pẹ̀lú bùbá àti ṣòkòtò. Ìyẹn tó bá wù yín láti bá wọn dáṣọ. Secondly, ẹ wọ aṣọ, ẹ múra ní múra tiyín, kẹ́yìn náà wọ agbádá kẹ́ tó tán, kẹ̀dẹ̀ wá àwọn ọ̀rẹ́ yín bíi mélòó kan mú dání, ó kéré jù bí ẹ̀yin bíi mẹ́fà. Irú ìtẹ́wá dájókòó tẹ́ ń fáwọn ọmọ lóúnjẹ yẹn kò bójú mu, because ẹ ti mọ̀ pé lágbo ibi tẹ́ ń lọ yẹn, àwọn rivals wọ́n máa pọ̀ lọ́tún lọ́sì. Bó tilẹ̀ jẹ́ pé nígbà tẹ́yìn àtìyàwó yín tí èdè àìyedè ti ń wà láàrin yín, kò sí a lot of people tó gbọ́, but àwọn tó mọ̀ mọ̀ tí wọ́n mọ̀ pé kò really sí àjọṣepọ̀ láàrin yín, but àwọn kan kọ̀ dákẹ́, but àwọn kan mọ̀ sí. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin ọkùnrin, ẹ yá mi létí yín. Ṣé ẹ rí, tẹ́ bá fẹ́ yàwó lé ìyàwó yín tó wà nulẹ̀, tí ìyàwó yẹn ò wá jà, tó dákẹ́, tó ń wò yín, ah, ó fà yín lé kóòtù Ọlọ́run lọ́wọ́ ni. Bọ́dá Ṣẹ́gun, gbogbo wa la rí pé lady ìyálé yín eléré orí ìtàgé lòun náà, ṣùgbọ́n ìgbà tí Wùnmí wọlé, kété tó wọlé, ẹ̀sùn owó ẹsẹ̀ yín, lady yóò bínú. Wùnmí lẹ̀ ń feature ní gbogbo movie yín, Wùnmí lẹ̀ ń feature ní gbogbo movie yín, fẹ́ pé tó wá wà lé kò sẹ́ni tó mọ̀ tóun náà ti ṣe eré rí. Mẹ́wàá obìnrin yìí, òun ló wà pẹ̀lú yín ńjọ́ rírí jẹ, ńjọ́ àìrí jẹ, ńjọ́ ọ̀kẹ́rẹ́ pé bùsùn tó pọ̀. Ọmọbìnrin ìyáálé yín ló wà ń bẹ̀. Nígbà tó wá di pé Ọlọ́run wá gbé yín lọ́wọ́ sókè tán, ẹ wá fẹ́ Wùnmí, ẹ wá ń fi Wùnmí override ìyàwó ilé yín. Wọ́n ní tọ́lọ́run bá máa mú àfa, kò ní ṣojú ọmọ léèké láyé àtijọ́ ni. Ṣe ráyè sìn, aṣojú ọmọ léèké, aṣojú àwọn ìmáàmù gan, ojú everybody ló máa ṣe nígbà tí Ọlọ́run bá máa mú àfa. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan níwọ̀ntún ìwọ̀nsì. Alọ́ ti lọ, àbọ̀ ló bọ̀ yẹn. Ẹ wo irú treatment tí Wùnmí wá fún yín. Ṣé wá rí, secondly, irú party yẹn yàn kì í pẹ́ ń bẹ̀ rárá. Ah, nígbà tẹ́ ti débẹ̀, tẹ́ ti wojú ilẹ̀, tẹ́ ti wẹnu ilẹ̀, tẹ́ ti wẹnu ọkọ́, ẹ máa náwó tẹ́ fẹ́ náà ní tẹ́ wá jókòó. At least kì í ṣọ̀dọ̀ yín làwọn ọmọ wà, torí a rí i pé àwọn ọmọ yẹn wá bá yín bí tẹ́ jókòó sí ni. Wọ́n ní tó bá kù wọ nìkan kò tèrò ara ẹ̀ pa. Ẹ wo báwọn colleagues yín bó ṣe ṣe sí yín. Everybody stay away from you, bí pé wọn ò mọ̀ yín rí. Wọ́n wá kí yín látọ̀, èyí tó fẹ́ kí yín kí yín lókèrè. Ẹ wá dá jókòó, ó dé àbùkù lóde yẹn. Tó bá jẹ́ mi lẹ́yìn nígbà tí mo ti rójú lẹ̀, tí mo ti rẹ́nu ọkọ́, immediately tí n bá ti wọlé báyìí, tó bá ti jó ni màá ti náwó. Ibi tí n bá ti náwó yẹn, tí n bá yí padà báyìí, mò ń lọ ni. Èèyàn kì í pẹ́ níbi òde irú òde bẹ́ẹ̀ yẹn, débi tójú èèyàn máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Èèyàn kì í pẹ́, èèyàn kì í pẹ́. Ẹ wá worú treatment tí Wùnmí fún yín, because ṣíjọ́ kìíní àná tó gbé Wùnmí dé, ẹ̀ ń fi Wùnmí ride ìyàwó lé ni. Ìyẹn ò feature nínú eré kankan mọ́. Wùnmí lẹ̀ ń gbé káàkiri, lẹ̀ ń gbé káàkiri. N tó transpire láàrin ẹ̀yin méjèèjì, àmọ́ kọ́lọ́ má ti bi ọ̀rọ̀ ọlọ́rọ̀ gbà wá lẹ́nu, but special treatment tó fún yín níta la rí. Ẹ wò gbà tí ẹ̀ ná lówó gan, kò sí eye contact, body language ẹ̀ can say it all. Kò fún yín l'attention rárá. Irú òde yẹn, ẹ máa náwó, ẹ tún wá lọ síwájú daddy mi, ẹ lọ náwó. Èló ní dérò yín kó dání tẹ̀ ń pé ẹ kíní wá kọrin? Ẹ náwó fẹ́ tó ń ṣòde, because irú owó tí yín yẹn kò count rárá. Ẹ náwó fẹ́ tó ń ṣòde kẹ lọ. Tó bá yẹ pé màálù lẹ fẹ́ rà fún ni before kẹ tó wá, tó bá yẹ pé ẹ̀ ní wá ni, torí irú òde yẹn ń gbà mí, kò yẹ kéèyàn yọjú rárá. Ah, Lágbájá o, nítorí pé o bímọ fún mi, àbí kẹ́kẹ́ fẹ́ ra rí gan, ẹ̀tọ́ tí yẹn máa ṣe ní ẹ̀ ní lọ. Gbogbo àbùkù tó kàn yín kò ní kàn yín. Ẹ jẹ́ ká máa ṣọ́ òde lọ. Ojú yín dẹ̀ ti là, ẹ ti ráwọn tó fẹ́ yín, ẹ ti ráwọn tí ò fẹ́ yín. Ẹ̀dá nìyẹn, àwọn èèyàn nìyẹn o. Ìwà ẹ̀dá lẹ rí yẹn. So tó bá ń bá yín fẹ́ yín lókèrè, ẹ ti mọ àwọn tó jẹ́ tiyín, ẹ ti mọ àwọn tí ò ń ṣe tiyín. Eléyìí wá kọ́ ẹ̀yin náà. Ṣe wá rí i pé ìyáálé yín tẹ̀kọ̀ tí ń jọ́ kínní àná, òun ni ọmọbìnrin yẹn tó ṣe mú iṣẹ́ ẹ̀ lókùnkúndùn. Ara ọ̀rọ̀ tí máa ń sọ fáwọn obìnrin nìyẹn pé get yourself together, kò dúró wọ́n. Tó bá pe obìnrin, tó bá ní obìnrin òkò ní ìhòòhò èmi rè bó ti gba, tó bá níṣẹ́, tó bá lábọ̀, àwọn ọ̀wọ́ sí oríṣiríṣi ló máa gorí ẹ̀. Ṣáàrí bíi pé pàtàkó ilé ni pàtàkó ń jókòó dè dí, àbí báwo ni Yorùbá ṣe máa ń pòwe yẹn? Ṣé Ṣẹ́gun Ògúngbè ó padà lọlé lọ báyàwó ẹ̀? Ó padà lọlé lọ báyàwó. Ibi tọ́lọ́run ti wá yọ ni pé kò torí lady yẹn lé ìyálé ẹ̀ lé. Ìyá ọjọ́ alẹ́ tí ò bá jẹ́ òun ló ń lọ yìí. Ibi tọ́lọ́run ti yọ nìyẹn. Ṣe pé ká ní ìyálé ẹ̀ ti wá kú òun lé, àbí gbogbo nǹkan tó ń ṣe, gbogbo bó ṣe ń post picture láàrí o, gbogbo bó ṣe ń gbé wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, because ó ń wá náà Ọlọ́run jó yín lórí ni tẹ́ ẹ̀ bá mọ̀ tóró wà lórí right ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé yẹn pọ̀n, tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ̀ mọ̀ gbogbo ẹ̀ lórí bó tó ń sin lọ́run lára yín, ó ń wá náà Ọlọ́run jó yín lórí ni. Ṣe wá rábọ̀ ẹ̀ rí gbogbo ẹ̀, àbọ̀ wá padà wá bóníṣẹ́, àbọ̀ padà wá bóníṣẹ́. Tẹ́ bá ṣe dáadáa, tẹ́ ẹ ṣe tẹ́jọ́yè pínre láàárẹ̀, ìkan gbọ́dọ̀ jù kan ní Wùnmí ò ní.